Pẹ̀lú bí awuyewuye bó ṣe gba ìgboro wípé ayẹyẹ ìwúyè kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Abímbọ́lá Akeem Owóadé, ìpè ayẹyẹ ìwúyè ẹ̀ tó fẹ́ wáyé lóṣù karùn-ún ọdún tá a wà yìí ó lè má wáyé mọ́. Níṣẹ́ ni olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àti àṣẹ àtagbára tó wà lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ pé òun fúnra ẹ̀ òun ló yan Aláàfin Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń gbé kiri, tó sì jẹ́ kó di mọ̀ pé kò séwu lóko àfi gìrì àparò. Ayẹyẹ ìwúyè kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tuntun, ikú bàbá yèyé, yóò wáyé gẹ́gẹ́ báwọn ṣe ti kéde, táwọn sì tún ti mọ́jọ́ fọ́jọ́ karùn-ún oṣù kẹrin tó ń bọ̀ táwọn wò lọ́ọ̀kan nínú ọdún yìí, ìyẹn the 5th of April 2025. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ 10 oṣù kínní ọdún tá a wà yìí, the 10th of January 2025, ìní gómìnà Ṣèyí Mákindé ń ló máa kéde ọmọọba Akeem Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun lẹ́yìn ọdún 2 àti oṣù díẹ̀ tí Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Àtàndá Adéyẹmí, ikú bàbá yèyé, tó ti wàjà lójijì sí ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Ṣá ò, bó ṣe di ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, the 13th of January 2025, ìní gómìnà Ṣèyí Mákindé ṣe ọ̀rọ̀ ní pápápá, tó ṣe ní ọ̀rọ̀ àwọn àgbà tó ní bá a bá pẹ́ lórí míkímí, èsìkéṣi ni ó bá ní níbẹ̀, tó sì tètè gbé ọ̀pá àṣẹ àti adé ọba tó gbé lé kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Owóadé lọ́wọ́. Ṣá ò, níṣẹ́ ni inú àwọn ọmọ òye kan tán jọ jàdù oyè náà ní òmàdùn, pàápàá ọmọọba Lukman Gbadegẹṣin táwọn Ọ̀yọ́mèsì tó ti kéde pé òun ni àwọn mú fún ipò Aláàfin àti mọ̀lẹ́bí kábíyèsí tuntun, èèyàn tó ń jẹ́ Ismaila Owóadé, inú wọn ò dùn sí ọ̀rọ̀ yìí. Àwọn méjèèjì sì gba ilé ẹjọ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ wípé kí ilé ẹjọ́ kó bá wọn dá ìpinnu ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ padà, kí wọ́n rọ kábíyèsí lóyè, kí wọ́n sì fi àwọn sí ipò ọba náà, nítorí pé ọ̀nà tí kábíyèsí gbà dípò ọ̀nà ẹ̀bùrú ni. Ṣá o, níṣẹ́ ni ìròyìn kan déédéé ń fò kiri wípé wọ́n ti tún sún ayẹyẹ ìwúyè náà àti pé kò ní lè wáyé mọ́, nítorí pé ilé ẹjọ́ ti pàṣẹ pé wọn ò gbọ́dọ̀ ṣe. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yìí ngan ni ó ń dá ìbẹ̀rù bojo sílẹ̀ láàrin àwọn èèyàn ní ìlú Ọ̀yọ́ àti káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpè awuyewuye náà ò lè wáyé. Nígbà tó ń sọ̀rọ̀, gómìnà Ṣèyí Mákindé nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Sùlàìmán Ọlárẹ̀wájú, ó jẹ́ kó di mímọ̀ pé ayẹyẹ ìwúyè náà yóò lọ. Wọ́n ní àwọn ò tí ì rí ìdájọ́ ilé ẹjọ́ kankan tó dájọ́ pé káwọn má ṣe ṣe ayẹyẹ ìwúyè náà. Ó ní fún ìdí èyí, àwọn yóò ṣe ayẹyẹ ìwúyè ọ̀hún, àwọn yóò sì gbé adé lé kábíyèsí lórí, nítorí pé kò sí ìdájọ́ kan tó fi òfin de àwọn pé káwọn má ṣe ṣe bẹ́ẹ̀, àti wípé gbogbo ẹ̀ yóò lọ ní ìrọ̀rùn.